Ọba àwọn ọba.
Begin to lift your hands to King of Kings.
Ẹ bẹ̀rẹ̀ sí máa juwọ́ sí ọba.
Wherever you are, ẹ máa juwọ́ yín sí ọba àwọn ọba.
Wherever you are, wave your hands to
Ẹ máa juwọ́ yín sí ọba àwọn ọba.
the King of Kings, the Ancient of Days.
Arúgbó ọjọ́. Èmi ni tí ń jẹ́ èmi ni.
I am that I am.
Àkọ́bí nínú àwọn òkú.
The first among the dead.
Ògbéni níjà kẹ́rù ó bo níjà. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣá.
God is the one bearing that.
Òun ni Alpha.
He is the Alpha.
Òun ni Omega.
He is the Omega.
Òun ní ìbẹ̀rẹ̀. Òun ní òpin.
The end.
Ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀.
The God that knows the beginning from the end.
Ẹ juwọ́ yín sí arúgbó ọjọ́, gbogbo ènìyàn.
Wave your hands to the King of Wave your hands to the
Ẹ juwọ́ yín sí ọba àwọn ọba. Ríaládàbàládàbàdàbọ̀ ṣàbàdàbàdàbàdàbàdàbàdàbàdàbàdàbà. Rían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 a. Holy are you, Lord. All creation, all you Lord. You can loud it a little bit, please. Worthy is your name. We worship your majesty. Awesome God, how great thou. Thank you, Holy Spirit.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
Thank you, Holy Spirit. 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 Please ṣe ẹ ṣe ẹ lọ bá mi ṣe engine ló tún wá. Thank you, Holy Spirit.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
Thank you, Holy Spirit.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
Thank you, Holy Spirit.
Ẹ ṣeun Ẹ̀mí Mímọ́.
Thank you, Holy Spirit. Wave your hands to the King of Kings wherever you are.
Ẹ juwọ́ sí ọba àwọn ọba níbikíbi tí ẹ bá wà.
Wave your hands to the King of Kings wherever you are.
Ẹ juwọ́ sí ọba àwọn ọba níbikíbi tí ẹ bá wà.
Oh, shalabadabadabadabadabadabadabash. Kadosh, Kadosh, Jehovah Kadosh, Kadosh, you welcome in our midst. Kadosh, Kadosh, Jehovah Kadosh, Kadosh, you welcome in our midst. The keyboard is too high. The keyboard is too high. Hi, ya, ya. Ya, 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 ya. Ebenezer, Ebenezer. Ay, ya, ya. Ya, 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 ya. Hey, Ebenezer, my help has come. Ay, ya, ya. Ya, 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 ya. Ebenezer. It's okay. Ebenezer. Ay, ya, ya. Ya, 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 ya. Ebenezer, my help has come. We wait on you. Lord, we wait on you. We wait on you. Lord, we wait on you. We wait on you. Lord, we wait on you. We wait on you. Lord, we wait on you. You are God From beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Holy Ghost, do it again. Do it again in our life. Open my eyes to see Jesus seated upon the throne. Do something new in our life. Something new in our life. Something new in our life. Oh Lord, do something new in our life. Something new in our life. Something new in our life. Oh Lord, singing, I cannot do without you. We cannot do without you. Welcome, Holy Spirit. We cannot do without you. Oh Lord, we cannot do without you. We cannot do without you. We cannot do without you. Oh Lord. Welcome, Holy Spirit.
Ẹ káàbọ̀, Ẹ̀mí Mímọ́.
We welcome you, Holy Spirit.
Ẹ káàbọ̀, Ẹ̀mí Mímọ́.
We welcome you, Holy Spirit.
Ẹ káàbọ̀, Ẹ̀mí Mímọ́.
We welcome you, Holy Spirit, into this service, into this prophetic hour.
Ẹ káàbọ̀, Ẹ̀mí Mímọ́.
We welcome you. Lord, minister to your people.
Ọlọ́run, bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀.
I am nothing,
Mi ò jẹ́ nǹkan kan.
but with you, I am everything.
Ṣùgbọ́n nípasẹ̀ rẹ mo jẹ́ gbogbo nǹkan.
Speak to your people tonight.
Bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí.
Deliver souls tonight.
Tú ọkàn sílẹ̀ ní àṣálẹ́ yìí.
Liberate souls this hour.
Tú ọkàn sílẹ̀ ní àṣálẹ́ yìí.
In Jesus' mighty name we have prayed.
Amen.
On Wednesday,
Ní ọjọ́ Wednesday,
we have been considering a topic:
à ń wo àkòrí ẹ̀kọ́ kan.
Mystery behind God's intervention.
Ohun ìjìnlẹ̀ tó wà ní ẹ̀yìn kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ènìyàn.
And we have said many things concerning the mystery behind God's intervention.
A ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ohun ìjìnlẹ̀ tó wà nípa kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ ayé ènìyàn.
I told us that there are some occasions in life.
A sọ pé àwọn ọ̀nà kan wà ní ayé yìí.
I said there are some occasions that men may not want to help you.
Pé àwọn ọ̀nà kan wà tí ó jẹ́ pé kò lè ràn ènìyàn lọ́wọ́.
That men, human being may not help you.
Bí ènìyàn kò lè fi ràn yàn lọ́wọ́.
They may not want to help you.
Wọ́n lè má fẹ́ ràn ọ́ lọ́wọ́.
And the second occasion is that those that want to help you may fail.
Ọ̀nà kejì ni pé àwọn tí wọ́n fẹ́ ràn ọ́ lọ́wọ́, wọ́n lè ní ìjákulẹ̀.
And the third occasion is that when it's beyond human capacity, human ability, they might not help you.
Tí ó bá kọjá òye àbí agbára ènìyàn, wọ́n lè má lè ràn ọ́ lọ́wọ́.
And I told that with this occasion, you now, this is the time that you need God to intervene.
Ní irú ọ̀nà báyìí, nígbà yẹn ló nílò Ọlọ́run láti dá sí ọ̀rọ̀.
And I told us that everyone needs divine intervention.
Gbogbo ènìyàn ló nílò ìbẹ̀wò látòkè wá.
Divine intervention.
Ìbẹ̀wò látòkè wá.
But tonight, it will be a conclusion.
Ṣùgbọ́n ní àṣálẹ̀ yìí, Á jẹ́ Á jẹ́ títẹ̀síwájú.
I mean, a continuation, I mean. Tonight we'll be looking on keys to provoking God's intervention.
Ó jẹ́ ọ̀nà
Kọ́kọ́rọ́, keys to provoking God's intervention.
Láti rú ìdásí Ọlọ́run sókè.
Thank you, sir. Keys to provoking God's intervention.
Kọ́kọ́rọ́ láti rú ìdásí Ọlọ́run sókè.
For every door there are keys.
Fún gbogbo ilẹ̀kùn ó ní kọ́kọ́rọ́.
For every door there are keys.
Fún gbogbo ilẹ̀kùn, kọ́kọ́rọ́ tó ṣí wà.
So for you to provoke God's intervention, there are keys.
Fún ìwọ láti rú ìbẹ̀wò Ọlọ́run sókè, ó nílò kọ́kọ́rọ́.
For you to enter a room or a house, you need a key to open it.
Láti wọ yàrá tàbí inú ilé kan, o nílò kọ́kọ́rọ́ láti wọ bẹ̀.
No matter how giant someone may be, if you don't have a key, you cannot enter a particular house that has been locked.
Kò sí bí ènìyàn ṣe rí tàbí ó jẹ́ bí òmìrán, tí ò bá ní kọ́kọ́rọ́ láti wọlé síbẹ̀, kò sí àyè fún láti wọlé.
So, keys to provoking God's intervention.
Kọ́kọ́rọ́ láti rú ìdásí Ọlọ́run sókè.
You may have been thinking that what can I do to provoke God's intervention? I need God's intervention. What are the things I can do in provoking God's intervention?
O lè máa sọ pé kí ni mo nílò láti lè jẹ́ kí Ọlọ́run dá sí ọ̀rọ̀ tàbí rírú ìdásí Ọlọ́run sí.
Number one.
Ohun àkọ́kọ́.
Number one.
Ohun àkọ́kọ́.
Prayer.
Àdúrà.
Prayer.
Àdúrà.
Prayer.
Àdúrà.
Prayer.
Àdúrà.
Prayer creates a legal platform.
Àdúrà máa ń ní ipa tó lágbára.
Please, can you stop that? Prayer creates a legal platform for God.
Àdúrà ó máa ń ru ipa tó lágbára sí òkè.
Hear this. I told you number one thing is prayer.
Ohun àkọ́kọ́ ni àdúrà.
And under that prayer, we'll be considering mystery on altar of prayer.
Ní abẹ́ àdúrà yìí la máa wo ohun ìjìnlẹ̀ tó wà níbi gbígba àdúrà.
Pẹpẹ àdúrà.
Pẹpẹ àdúrà.
Altar. Prayer creates a legal platform for God, angels, and also the spirit realm to get entrance.
Àdúrà jẹ́ ohun tí ó jẹ́ pẹpẹ tó jẹ́ pé fún áńgẹ́lì àti fún Ọlọ́run láti dá sí ọ̀rọ̀ yìí.
Prayer creates a legal platform for God, angels, and spirit realm to get entrance.
Fún Ọlọ́run, áńgẹ́lì àti ohun ẹ̀mí láti ní ọ̀nà àbáyọ Wọlé.
Àti wọlé. So when you, it, I say it's a legal.
Ó jẹ́ ohun tí ó fọwọ́ tí a fọwọ́ sí.
Yes, a legal platform
Ó jẹ́ ohun tí a fọwọ́ sí
for God, angels, and spirit realm to get entrance into your life.
Fún Ọlọ́run, áńgẹ́lì àti nǹkan ẹ̀mí láti ní àyè láti wọnú ayé rẹ.
God cannot intervene into your life unless you give him the permission to gain entrance.
Ọlọ́run ò lè ráyè láti wọnú ayé ẹ àyàfi tí ó bá fún ní àǹfààní láti wọ bẹ̀.
And that can only be done in the place of prayer.
Ohun kan yìí náà ló lè ṣeé ṣe níbi àdúrà.
So I've discovered that this our God, it's a God of principle.
Mo ti ṣàwárí pé Ọlọ́run yìí ó jẹ́ Ọlọ́run tó máa ń jẹ́ Ọlọ́run ètò ni.
He will never intervene to your affairs if you did not permit him to get entrance.
Dá sí ọ̀rọ̀ ẹ̀ àbí ohun ayé rẹ̀ nígbà tí ò bá pè é.
So he can only get entrance. I will let me say one of the ways he can get entrance to your life is in the place of prayer.
Ọ̀nà àkọ́kọ́ tí ó lè gbà wọnú ayé rẹ̀ ni níbi àdúrà.
Biblical example of this.
Àwọn ohun inú Bíbélì.
Biblical examples.
Àwọn ohun tí a kọ́.
Àpẹẹrẹ.
Àpẹẹrẹ inú Bíbélì.
Don't forget, I said God cannot intervene to your affairs unless you permit him to get entrance.
Má ṣe gbàgbé, mo sọ pé Ọlọ́run kò ní dá sí ọ̀rọ̀ ayé rẹ̀ bí ò bá ṣe pé o fún ní àyè láti wọ bẹ̀.
Biblical example number one, Mary, the supposed earthly mother of Jesus, as an Example now.
Àwọn nǹkan àpẹẹrẹ ní Maria tó jẹ́ ìyá Jésù.
God have to send an angel to ask for permission from her whether she can allow God to use her in giving birth to Jesus Christ.
Ọlọ́run rán áńgẹ́lì sí Maria láti béèrè lọ́wọ́ rẹ̀ bóyá lè fún un ní àyè kí òun Ọlọ́run tó lò ó.
Don't forget, God needs a virgin.
Ọlọ́run nílò wúńdíá.
So it means God might have been moving around seeking for whom to use.
Ọlọ́run ti lè máa káàkiri láti máa wo àwọn tí ó fẹ́ lò.
So let me say this, that I think God have been to some people to get it. God have been to some people. He has asked the same request, but they did not give him entrance.
Mo lérò pé Ọlọ́run ti bẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò pé ó ti béèrè lọ́wọ́ wọn ṣùgbọ́n wọn ò fún ní àyè kó tó wá sọ́dọ̀ Maria.
So that was the reason why he came to Mary likewise.
Ìtorí náà lọ́lọ́run fi wá sọ́dọ̀ Maria bákan náà.
To try maybe we give God an entrance.
Láti béèrè bóyá yóò fún Ọlọ́run ní àyè.
And he gave God entrance.
Ó sì fún Ọlọ́run ní àyè.
So that Jesus Christ may be given birth to her.
Láti lè jẹ́ kí a bí Jésù nípasẹ̀ rẹ̀.
So for Jesus Christ to come on earth, God have to get permission from human being.
Ní kí Jésù tó lè wá sáyé, Ọlọ́run gba àyè lọ́wọ́ ènìyàn.
So you can say, ṣèbí Ọlọ́run ló dá wa, ṣèbí Ọlọ́run ló dá gbogbo wa, ó ní agbára lórí wa, kò ní ṣiṣẹ́ ní ayé yìí tí ò bá fún ní àyè àti ṣiṣẹ́.
You can even think that it is God that created us and it is even God that made us. He will not work wonders in your life unless you permit him.
Another biblical example.
Àwọn nǹkan àpẹẹrẹ ti Bíbélì míì ní.
Here it is. Prophet Elisha.
Wòlíì Èlíṣà.
He locked the rains of heaven.
Ó wo eré ìje ti ọ̀run.
He locked the rain, òjò, rains of heaven. He locked it.
Ó ti ilẹ̀kùn mọ́ òjò ní ọ̀run.
For 3.5 years.
Fún ọdún 3 àtàbọ̀.
Sir?
3.5 years.
For 3.5 years.
Fún ọdún 3 àtàbọ̀.
And he kept the key in his pocket.
Ó sì di kọ́kọ́rọ́ náà mú ní ọwọ́ rẹ̀.
How could he get this?
Báwo ni ó ṣe lè rí eléyìí?
Apostle James in the book of James chapter 5 verse 17 says.
Nínú ìwé Jákọ́bù tí a kà yìí.
So James said,
Ìwé Jákọ́bù sọ wípé,
"I saw in my revelation
ó ní mo rí nínú ìran mi
Elisha praying
Èlíṣà ń gbàdúrà
to authorize what he wanted to say."
láti gba àṣẹ ohun tí ó fẹ́ kí ó rí.
That was the reason why I said in the book of that James 5:17.
Ìwé Jákọ́bù orí Ẹsẹ̀ 17.
Can you read it, sir? So it means for James to say this, he might have saw a revelation that Elisha has prayed. It means before Elisha proclaimed the word, before Elisha, I mean, spoke, he had already prayed. Read it, sir.
Kí Èlíṣà kó tó sọ̀rọ̀ yìí, ó ti lọ gba àdúrà kó tó sọ̀rọ̀ yìí síta.
Elias was a man subject to like passions as we are,
Yes, sir. It means Elisha is a man like us. Yes, sir.
And he prayed earnestly
He prayed earnestly
Ó sì gbàdúrà kíkankíkan
that it might not rain.
That it might not rain. It means Elisha prayed before he came out to decree it.
Ó túmọ̀ sí pé Èlíṣà gbàdúrà gan-an kó tó bọ́ síta láti sọ àsọtẹ́lẹ̀.
And it rained not on the earth by the space of 3 years and 6 months.
Ah, yes. Thank you. By the space of 3 years and 6 months.
6 months.
That's 3.5 years. It means for Elisha to proclaim, to declare, and it was so. He firstly had a discussion in the secret space called the prayer room.
Ó lọ síbi ìkọ̀kọ̀ tí a ń pè níbi àdúrà.
So Elisha firstly settled the discussion in the spirit realm
Èlíṣà kọ́kọ́ yanjú ẹ̀ nínú ti ẹ̀mí náà Kó tó sọ síta.
before saying it out. So I'm still talking on prayer.
À ń sọ̀rọ̀ lórí àdúrà.
So ẹ gbọ́ mi, ìwọ tó fẹ́ lọ fún interview.
You that want to go for an interview.
Má kàn déédéé lọ fún interview láì níbi tí a pè ní ibi àdúrà kó o tó lọ.
Don't just go out for interview without going to the secret place for prayer.
Elijah didn't just come out and just speak any nonsense.
Elisha ò kàn bọ́ síta kó kàn bẹ̀rẹ̀ sí máa sọ ìsọkúsọ.
He firstly settled it in the prayer room.
Ó yanjú ẹ̀ níbi ilé àdúrà.
If you are going for an interview, pray at least one hour before going.
Tí o bá ń lọ síbi ìgbanisíṣẹ́ àbí kan, gbàdúrà ó kéré tán wákàtí kan.
You cannot settle things on earth. You cannot make things happen on earth if you cannot pray.
O ò lè yanjú àwọn nǹkan wọ̀nyí ní ayé bí o kò bá ṣe pé o lè gbàdúrà.
God cannot intervene into that situation if you cannot pray.
Ọlọ́run ò lè dá sí ọ̀rọ̀ yẹn bí ò bá ṣe pé o gbàdúrà.
So prayer is a legal platform for God, angels to intervene into your situation.
Ó jẹ́ ọ̀nà tí Ọlọ́run àti áńgẹ́lì lè fi dá sí ọ̀rọ̀ ayé rẹ̀.
That's it. You need to be a prayerful person
O gbúdọ̀ jẹ́ ẹni tí ó gbàdúrà kí Ọlọ́run tó lè dáhùn sí.
before God can intervene. Assuming Elisha did not pray, God wouldn't have intervened.
Tó bá ṣe pé Elisha ò lè gbàdúrà, Ọlọ́run ò ní dáhùn sí.
But James discovered it.
Ṣùgbọ́n Jacob ṣàwárí
That this man that came out and decreed this and it was so. It means, ah, I saw in my revelation, he prayed earnestly.
Kí Jacob tó lè jáde kó tó lè sọ wọ̀nyí, ó lè rí i pé ọkọkùnrin tó lè sọ irú ọ̀rọ̀ báyìí, ó jẹ́ ẹni tí ó lọ ló gbàdúrà.
And I saw him praying. Though it's a man like you, but he understand the mystery of prayer. He said the effectual fervent prayer. He prayed earnestly. He did not pray jege jege prayer. "Hey, Lord, do it." Ria kwatia. Earnestly. He prayed earnestly and it was so.
Ó ní kó tó lè ṣe nǹkan báyìí, ó ní òye àdúrà, ó lọ síbi ìkọ̀kọ̀, ó gbàdúrà kí ó tó lè rí èsì àdúrà.
Another biblical example.
Àwọn àpẹẹrẹ ti Bíbélì míì ní Jésù Kristi.
Jesus. Jesus Christ.
Jésù Kristi.
Jesus fasted for 40 days and 40 nights in the place of prayer.
Jésù gbàdúrà, ó gbàwẹ̀ fún 40 ọjọ́ àti 40 òru
In the place of prayer.
níbi àdúrà.
Before starting his ministry on earth.
Kí ó tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ láyé.
So even Jesus Christ, our Lord, our role model, our personal savior, before he started anything on earth, he firstly fasted and prayed for 40 days.
Ní Jésù tí à ń wo àwòkọ́ṣe rẹ̀, kí ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó gbàdúrà, ó dẹ̀ gbàwẹ̀ fún 40 ọ̀sán àti 40 òru.
Before you start anything, orchestrate it in the place of prayer.
Kí o tó bẹ̀rẹ̀ ohunkóhun, lọ síbi àdúrà.
Before you go for an interview, settle that discussion in the place of prayer.
Kí o tó lọ síbi kankan, lọ síbi àdúrà.
Ralaba Saikatalia. Before you go to an embassy for visa interview, settle that discussion firstly in the place of prayer.
Kí o tó lọ síbi ẹ́mbásì láti lè gbàwé ọkọ̀ láti lọ sí ìlú òyìnbó, o gbọ́dọ̀ yanjú ẹ̀ níbi àdúrà náà.
Maybe you have been trying to travel and they have been rebuked, they have been rebuked in embassy. Let me tell you, the secret is that you need to pray earnestly in the place of prayer on that passport before you go to that embassy for interview.
Tí o bá Lọ, tí o ti gbìyànjú láti lọ ìlú òyìnbó, tí o dé bí ọkọ̀ àti wọkọ̀ òfurufú, tí wọ́n dá ọ padà, tí wọ́n dá ọ padà, o gbọ́dọ̀ ní òye pé o gbọ́dọ̀ lọ síbi àdúrà láti
The spiritual controls the physical.
Ohun ti ẹ̀mí ló darí ohun ti ara.
Settle it in the place of prayer.
Yanjú ẹ̀ níbi ti àdúrà.
I just laugh when I see people just going to embassy without having the zeal, having the passion of prayer in them. You can you do you just think you can just go there and just get it free like that?
Mo máa ń rẹ́rìn nínú ara mi tí bá ráwọn èèyàn tí wọ́n kàn lọ sí ibi tí wọ́n ti ń wọkọ̀ àti lọkọ̀ òfurufú, tí wọ́n gbàdúrà, tí wọ́n ṣe kankan, wọ́n kàn rò pé wọ́n lè lọ bẹ́ẹ̀ ni.
This life is full of principle.
Ilé ayé tí a wà yìí, ó kún fún ìlànà.
Kí ẹlòmíì tó lọ fún interview níbi iṣẹ́ tí wọ́n lọ yẹ,
For many people to go to the interview where you went for,
á ti rẹra ẹ̀ sínú àgbo nínú ìjọba òkùnkùn.
You have dig himself or herself into house in the darkness world.
Torí ó understand wípé the spiritual control the physical.
Nítorí ó ní òye pé ohun ti ẹ̀mí ló darí ti ara.
Bó débi interview, bó ló sọ ìsọkúsọ, wọn ò ṣeé ṣe kán gbà síṣẹ́ náà.
If you go to the interview and say rubbish, it is possible for him or her to be.
Ìwọ tó pera ẹ ní Christian, ó lè gbàdúrà, ó lè gbàwẹ̀ sí certificate ẹ̀kọ́ tó lọ fún interview, ọkàn lọ jìgìjìgì, ọwọ́ ni wọ́n á gbà, irọ́ lórí irọ́.
You that call yourself a Christian, you cannot pray on your certificate before going to interview. You think they will appoint you.
Ẹnìyẹn ni wọ́n á gbà.
Other person will be appointed.
Torí o understand.
Nítorí ó ní òye.
Ṣùgbọ́n o, ó lè má wà last fún.
But the person may not last there.
Torí èṣù kì í fúnni nìkan kó má fi gba millions lọ́wọ́ ẹ̀.
The devil will not give you one thing without taking millions from you.
Babaláwo gan mọ̀ wípé gbogbo ayé tó ń gbé yìí,
The herbalist even know this world we are living
ìyà ẹ̀ ń bọ̀ lórí ọmọ ẹ̀.
is coming to suffer for me.
Ìyà ẹ̀ ń bọ̀ lórí ìyàwó àti òun fún ara ẹ̀.
Is coming to suffer for children and himself also.
So wọ́n èṣù ò ní fún ẹ ní nǹkan tí ò ní fi gba thousands.
The devil will not give you what you will not use to take thousand.
Ká ní wípé o mọ̀ wípé àṣírí yẹn ni pé you need to pray before going to that interview, you will be the one that will give that job, even though you are saying nonsense.
Tí o bá ní òye níbi pé tí o bá lọ síbi interview pé wọ́n náà máa mú, tí o bá lẹ̀ ń sọ̀sọ́kúsọ, wọ́n á gbà á tí o bá ní òye àdúrà.
Jesus fasted for 40 days before he started anything on earth and come.
Jésù gbàdúrà 40 ọ̀sán àti 40 òru kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
Before you start any business, pray on it before you start.
Kí o tó bẹ̀rẹ̀ iṣẹ́ kíṣẹ́ kan, gbàdúrà kí o tó bẹ̀rẹ̀.
Before you go for any interview, pray on it before you go.
Kó tó lọ fún ìgbanisíṣẹ́, gbàdúrà kí o tó lọ.
Settle that discussion in the place of prayer.
Yanjú ẹ̀ níbi àdúrà.
That's when you see God intervene in that situation.
Nígbà náà ni wàá rí Ọlọ́run dáhùn sí ọ̀rọ̀ ayé.
Are you parẹ́?
Ṣé o yàgàn?
Rataskapada. Enough is enough of crying.
Ó ti tó gẹ́ fún ẹkún sísun rẹ.
Enough is enough of being sad.
Ó ti tó gẹ́ fún ìbànújẹ́ rẹ.
That cannot settle the case at all.
Àwọn wọ̀nyí ò lè yanjú nǹkan tí ó bá
You can only settle that in the place of prayer.
O lè yanjú ẹ̀ níbi àdúrà.
That any power tying my womb,
Pé gbogbo agbára tó ń de ilé ọmọ
I decree in the name of Jesus Christ that the Bible says He has highly exalted him and given us a name that is above every other name.
Mo sọ àsọtẹ́lẹ̀ lórúkọ Jésù. Bíbélì sọ pé ó gbé orúkọ ga Ó ti fún ní orúkọ Gbogbo orúkọ lọ.
That in the name of Jesus, every knee must bow.
Lórúkọ Jésù. Gbọ́dọ̀ bá ó
Akatosapada, any power tying down my womb,
Gbogbo agbára tó de ilé ọmọ mi.
I loose you in the name of Jesus.
Mo tú ọ sílẹ̀ lórúkọ Jésù.
You should begin to pray for hours
Begin bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún wákàtí ní gbogbo ọjọ́.
every day. You will see God gaining entrance and intervene in that situation.
Wàá sì rí pé Ọlọ́run wọ ayé ẹ̀ tó ti dá sí ọ̀rọ̀ ayé ẹ̀.
Many people cannot pray, and you are expecting God to intervene.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò lè gbàdúrà. O sì ń retí kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ayé ẹ̀.
It's a good thing to call the prophet for prayer.
Ó jẹ́ ohun tó dára láti pe wòlíì fún àdúrà.
It's a good thing to call your pastor for prayer.
Ó jẹ́ ohun tó dára láti pe pásítọ̀ rẹ fún àdúrà.
But you also must know how to speak with God in the place of prayer.
Ṣùgbọ́n ìwọ náà ó yẹ kí o ní òye bí o ṣe lè bá Ọlọ́run sọ̀rọ̀ níbi àdúrà.
If you have settled something spiritually before coming to a prophet,
Tí o bá ti yanjú ohun kan nínú ẹ̀mí kí o tó wá sí ọ̀dọ̀ wòlíì,
the prophet will just seal it with his prayer
wòlíì á kàn fi èdìdí àdúrà dì í á ti yanjú ẹ̀.
and he settled it. James 5:16.
Ìwé Jákọ́bù orí
The Bible says the effectual fervent prayer of the righteous man availeth much. Ó ní àdúrà olódodo.
Àdúrà olódodo ó ṣe kárakára.
The effectual fervent prayer of the righteous man availeth much.
Oye, àdúrà olódodo ó ṣe kárakára.
So it must be fervent.
Ó gbọ́dọ̀ jẹ́ kárakára.
It must be fervent.
Ó gbọ́dọ̀ jẹ́ kárakára.
Don't just pray shabbily and you are expecting God to intervene.
Má kàn máa gbàdúrà bá O sì máa retí kí Ọlọ́run Ọlọ́run ò ní dáhùn.
He will never intervene because God is not easy to access.
Ọlọ́run kò rọrùn láti rí bẹ́ẹ̀.
It's not easy to access.
Kò rọrùn láti rí bẹ́ẹ̀.
You need to pay the price
O gbúdọ̀ san iye ẹ̀ láti dá sí i.
for him to intervene. For him to intervene.
Láti dá sí i.
Hear me, sir. Look at this, sir. Ratas kapalera. Mary till today.
Maria títí dòní.
À ń gbóríyìn fún.
We are really praising her.
Tá a bá sọ pa àwọn tó relevant nínú Bible, ó jẹ́ number one.
When we talk about relevant people in the Bible, Mary is
Torí nípasẹ̀ ní Jésù Kristi Olúwa wá gbà wáyé.
Because through her Jesus came to this earth.
Ẹ wá gbọ́ mi sọ.
Now listen to this.
Kò kàn déédéé iyì tó níyẹn.
That respect she has, she doesn't deserve it like that.
Kò kàn déédéé gbà o. The Bible say she was a virgin.
Bíbélì sọ wípé ó jẹ́ wúńdíá.
With that her age.
Pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yẹn.
Kò lóra ẹ̀ nílòkulò.
She doesn't use herself wastefully.
It's not an easy thing o.
Kò jẹ́ ohun tí ó rọrùn.
She paid the price.
Ó san iye ẹ̀.
Before God can gain entrance in her.
Kí Ọlọ́run tó lè lò ó.
Before God can gain entrance in her.
Kí Ọlọ́run tó lè lò ó.
So you need to pray fervently.
O gbọ́dọ̀ gbàdúrà kíkan kíkan.
Kó I would like Yorùbá kó bless her. Kó gbà kíkan kíkan.
Pray fervently.
Kí gbogbo ara ẹ̀ mọ̀ kó gbàdúrà.
For your body to know that you are praying.
Ká wá wò bóyá ìyípadà ò ní dé.
And we should now examine, maybe there will
Ká wá wò bóyá arúgbó ọjọ́ ò ní intervene.
Maybe we should know that maybe the ancient of
Ẹ má jà mọ́ Ọlọ́run lékè mọ́.
Don't let us take God falsely.
Ọlọ́run ní agbára sà.
God is mighty.
Aláwo mọ̀ wípé Ọlọ́run ní agbára.
The spiritual people know that God is powerful.
Herbalist aláwo mọ̀ pé Ọlọ́run ní agbára.
The herbalists know that God is powerful.
Àjẹ́ mọ̀ wípé Ọlọ́run ló ní agbára jù.
The witches know that God is powerful.
Oṣó mọ̀ wípé Ọlọ́run ló ní agbára jù.
The wizards know that God is powerful.
Wọ́n mọ bí Ọlọ́run yẹn ṣe tóbi tó ju ẹ̀yin Kìrìsìtẹ́nì kan lọ.
They know how great God is than you Christians.
Torí bí a mọ bó ti tóbi tó, a lè gbàdúrà láàfin mọ títóbi yẹn.
But we don't know how great it is. That is why we cannot pray.
Wàá gbàdúrà 20 minutes, wàá rò pọ̀ ti gbàdúrà, ọ̀fẹ́ lọ fún ìta ọkàn tẹ̀ra ẹ̀.
You just pray for 20 minutes until you want to go.
You need to pray fervently before God can intervene.
O gbọ́dọ̀ gbàdúrà kíkan kíkan kí Ọlọ́run tó lè dáhùn sí i.
Ẹ béèrè lọ́wọ́ àwọn wòlíì tí Ọlọ́run lò lákòókò yìí àti tó ti lò.
Ask of the prophet that God is using this present day and the past.
Oh God, they do pay a lot of price.
Wọ́n máa ń san iye.
They do pay a lot of price.
Wọ́n máa ń san iye ẹ̀ ní.
They do pay a lot of price. Wọ́n máa ń fira wọn jì gidi.
They devoted themselves.
They do. I met with a prophet.
Mo ní ìpàdé wòlíì kan.
Wọ́n ti jẹ ẹ̀kan láta báyìí, bóyá ọdún yìí ló máa pé 9 years báyìí.
He has tasted pepperish food
Àti iyọ̀ àti kíni. And he is a great prophet of God.
Ó sì jẹ́ wòlíì Ọlọ́run.
So whenever you go to them, they are filled with God's authority.
Tí o bá lọ síwájú wọn, wọ́n kún fún àṣẹ.
Whenever he decree a word, surely it will be.
Tó bá sọ̀rọ̀, á rí bẹ́ẹ̀ ni.
It's a son to our general evangelist, Prophet Hezekiah.
Ó jẹ́ ọmọ sí wòlíì tí wọ́n dárúkọ yìí.
You need to pray fervently o.
O nílò láti gbàdúrà kíkan kíkan.
Wo wàá san, wàá gbà á kíkà kíkà. You pay that price before you get what you are expecting from God.
You must pray fervently before you get what you are expecting.
Ẹ má jà mọ́ náà lékè mọ́. Ọlọ́run tóbi, ó ní agbára sọ.
Don't take God falsely. God is mighty and powerful.
Ọ wà nínú ẹ̀ṣẹ̀, ọ tún fẹ́ máa rí Ọlọ́run.
You are in sin and you are expecting, thinking to see God.
Mi ò sure pé Ọlọ́run tèmi mọ̀ ló fẹ́ rí.
I don't think the God I'm seeing that you
Serious with your God to see him.
Farajì fún Ọlọ́run láti rí.
The Bible say the effectual fervent prayer of a man righteous ones.
Ó ní àdúrà olódodo ń ṣiṣẹ́ kárakára.
Yes, anytime man pray, there are changes.
Nígbàkigbà tí ènìyàn bá gbàdúrà, àyípadà máa ń wà.
Anytime man prays, there are changes.
Ìgbàkigbà tí ènìyàn bá gbàdúrà, àyípadà máa ń wà.
I think I'm doing teaching tonight, abi? This is a teaching, abi? Okay. Anytime man prays, there are changes.
Nígbàkigbà tí ènìyàn bá gbàdúrà, àyípadà máa ń wà.
Tí ẹ bá jòkó níbi àdúrà fún one hour.
When you sit in a place of prayer for one
Ragadabaladaba, ṣẹbẹlẹbẹlẹbẹlẹ, iyabaladabalaba, sokotobaladaba, iyẹgẹdẹgẹdẹ. Kò sí ọjọ́ kejì wàá rí ìyàtọ̀ ọlọ́.
And no matter how, the next day you see changes.
Olórin kan kọ́ nìkan.
The songwriter
Ó ní onísáyẹ̀nsì ayé ìgbìyànjú títí, wọ́n wá Olúwa o nínú afẹ́fẹ́, nínú òṣùpá, nígbà tí wọn ò rí bí Ọlọ́run o, náà bá sọ wípé kò sọ́lọ́run. Ẹ gbọ́, ta ló lè tú iṣẹ́ Olúwa o? Kò sí. Ẹ wípé kò sẹ́nìkan. Ó ní agbára Ọlọ́run pọ̀, agbára Ọlọ́run pọ̀, ó lànà sórí òkun, ó wó odi Jẹ́ríkò. Ṣé a lè kọrin yẹn lẹ́sẹ̀?
Kan sí.
I will sing the song.
Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Ó wó odi Jẹ́ríkò. I want to be brief tonight.
Mo fẹ́ ṣe kíákíá ní àṣálẹ́ yìí.
But I wish to dwell more on it because it's a teaching. And it's a teaching and a prophetic teaching. Not prophetic teaching anyway.
Ó jẹ́ ẹ̀kọ́ ti ẹ̀mí.
I'm still teaching now. I'm still going to preach in this teaching, in this message. So, anytime man prays, there are changes.
Ìgbàkigbà tí ènìyàn bá ń gbàdúrà, ìyípadà máa ń wà.
There are changes.
Ìyípadà máa ń wà.
There are changes.
Ìyípadà máa ń wà.
There are changes.
Ìyípadà máa ń wà.
Jesus Christ speaking here in the book of Matthew 21, verse 13.
Jésù Kristi ló ń sọ̀rọ̀ níbi nínú.
Jesus Christ said, "My house shall be called the house of prayer."
Ó ní ilé mi ni a máa pè nílé àdúrà.
Say one.
Ìkíní.
In the book of First Corinthians chapter 6, verse 19.
Nínú ìwé Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 19.
The Bible say, "Know ye not that your body is the temple of God?"
Ó ní ẹ mọ̀ èyí pé àgọ́ ara yín jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
The temple of the Holy Spirit.
Ó jẹ́ tẹ́ḿpìlì Ẹ̀mí Mímọ́.
Matthew 21:13 that you read now, just like I said, "My house shall be called a house of prayer." Now go to First Corinthians 6:19. Know ye not that your body is a temple of God? Now here is Jesus sọ pé my house
Jesus say my house
shall be called a place.
Pé a ó pè é Ibi a ó pè é
A place. A place. Ibi of prayer.
ibi Ibi àdúrà.
First Corinthians 6:19. Know you know that your body is a temple? A temple, in other words, means house. A house, in other words, means temple. Jesus said, "My house shall be called a place of prayer," meaning your body is the house, is the temple. Bíbélì ló sọ bẹ́ẹ̀. It shall be called a place of prayer.
Ibi tí Bíbélì sọ yẹn nínú ìwé Matthew àti Kọ́ríńtì yẹn, wọ́n sọ pé àgọ́ ara wa ó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run.
Place of prayer.
Ó jẹ́ ibi àdúrà.
I hope you get what I just explained now. So your body gangan is meant for prayer.
Àgọ́ ara yín yẹn Ó jẹ́ fún àdúrà.
But many of us are just using it for enjoyment only.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan lò fún ìgbádùn ni.
Enjoyment only.
Ìgbádùn lásán.
Only nìkan.
Nìkan.
Enjoyment is good.
Ìgbádùn dáa.
But don't just use your body for enjoyment only.
Má kàn máa lo fún ìgbádùn nìkan.
Thank you. You need to be consistent in the place of prayer.
O gbúdọ̀ máa jẹ́ ẹni tó ń lọ sí àdúrà ní gbogbo ìgbà.
Consistency is very important in the place of prayer.
O máa lọ sí àdúrà ní gbogbo ìgbà.
Consistency.
O máa lọ síbẹ̀ ní gbogbo ìgbà.
Consistency.
Máa lọ síbi àdúrà ní gbogbo ìgbà.
And prayer is one of God's authorized system for communion and fellowship.
Àdúrà jẹ́ ohun tí Ọlọ́run jẹ́ tí ó ń lò fún ìbánirẹ́pọ̀ àti.
So you need to be consistent in the place of prayer.
O gbúdọ̀ jẹ́ pé tó lọ síbi àdúrà gbogbo ìgbà.
Open with me to the book of Luke chapter 6 verse 12.
Ẹ ṣí Bíbélì sí ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 12. Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà.
He was praying.
Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà.
He was praying.
Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà.
He left there.
Ó kúrò níbẹ̀.
The Bible says he went there the second time.
Bíbélì sọ pé ó tún ní ẹ̀kejì.
Yes, sir.
Saying, "Oh my Father, if this cup may not pass away from me, except I drink it, thy will be done."
Saying, He repeated the prayer second time.
Ó tún tún àdúrà náà gbà lẹ́lẹ́kejì.
Now, ẹ wá gbọ́, go back to, okay, now wait, verse 10. The Bible say, "What could ye not watch with me one hour?" That was just like speaking with Peter and the two sons of Zebedee.
Jésù nìyẹn ló bá Pétérù.
That why can't you watch with me? It's in other words, why can't you one hour?
Ó jẹ́ ò lè fi gbàdúrà wákàtí kan.
You as a Christian, yeah, I had a Christian told me one day,
Kristẹni kan sọ fún òní ìjọ kan.
That he hasn't prayed for one night in his life.
Pé òun ò tí gbàdúrà wákàtí kan rí láyé òun.
And he's up to 20 years old.
Ó rẹ̀ ti tó ọmọ
I just burst into laughter.
Sì rẹ́rìn-ín.
I said, "You are not serious with your life and destiny."
Ní ọjọ́
Ó kéré jù, you must pray one hour per day.
At least you must pray one hour per day.
So now go to 44.
And he left them and went away again
Now the third time he went away again, yes.
and prayed the third time.
And prayed the third time. Thank you, sir.
Same word.
Thank you. Saying the same Saying the same word.
Word.
Sir, Consistency in the place of prayer, that's what I'm talking about.
Ọ̀kan náà. Kéèyàn máa gba àdúrà ní.
If you ask something from God and God did not do it, pray it again.
Tí o bá béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run tí ò ṣe fún ọ lákòókò yẹn, tún àdúrà náà gbà.
My boss usually say this,
Ọ̀gá àwọn wòlíì máa ń sọ̀rọ̀ kan.
that pé àtẹnumọ́ àdúrà ló máa ń gbà.
Consistency in prayer always answer.
He prayed three different times.
Ó gba àdúrà.
Consistency is powerful in the place of prayer.
Kéèyàn máa tún àdúrà gbà ó jẹ́ ohun tí ó lágbára.
Another biblical example, because of my time to be brief, I have a lot here. Acts chapter 12, verse 5 to 11.
Ìwé Áàtì orí 12.
The Bible was telling us about that Peter's chain was broken through prayer.
Pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí a fi dé Pétérù ó já nípasẹ̀
It was through continuous prayer.
àdúrà tí ó tún gbà.
So the church were praying for Peter. Continuous prayer. They didn't cease the prayer. They didn't stop.
Àwọn ìjọ tó gbàdúrà fún Pétérù, wọn ò dáwọ́ àdúrà náà dúró.
They were praying continuously.
Wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Consistency in the place of prayer.
Wọ́n gbàdúrà, wọn ò dáwọ́ dúró.
Now, things that can make your prayer not effective. My time.
Àwọn ohun tí ó lè jẹ́ kí ohun tí ó lè má jẹ́ kí àdúrà rẹ kó tètè gbà.
Number one, prayer with a wrong motive cannot be effective.
Ohun àkọ́kọ́, Gbígbàdúrà pẹ̀lú èrò tí ò dáa ó lè má jẹ́ kí o èsì tó dáa jáde.
When you are praying with a wrong motive, your prayer cannot be effective.
Tí o bá gbàdúrà pẹ̀lú àdúrà ó lè má ṣe ìtẹ́wọ́gbà.
James 4:3.
Ìwé Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3.
James 4:3.
Ye ask and receive not, because ye ask amiss,
Ye ask and receive not, because you ask amiss. Thank you.
That ye may consume it upon your lusts.
That you may consume it upon your lust. So you ask with a wrong motive. That's the reason why you are not getting your answer.
Ìtorí náà ló fi rí èsì.
And another thing that can make your prayer not effective.
Àwọn míì ní tí ó lè má jẹ́ kí àdúrà ẹ kó
Psalm 66 verse 18.
Ìwé Sáàmù.
If you know of sin in your lives, prayer cannot be effective. If you know of a sin in your life, your prayer cannot be effective.
Tí o bá nípa ẹ̀ṣẹ̀ kan ní ayé rẹ, àdúrà rẹ má ṣe ìtẹ́wọ́gbà.
If I regard iniquity in my heart,
If I, yes, regard iniquity in my heart, The Lord will not hear me.
regard iniquity in my heart, the Lord will not hear me.
Mo bá gba àìṣedéédé ní
So if you have anything called iniquity, sin in your life, it can't make your prayer effective.
Tí o bá ní bí ẹ̀ṣẹ̀ àbí àìṣedéédé ní ọwọ́ rẹ, ó lè má jẹ́ kí àdúrà rẹ kó ní ìtẹ́wọ́gbà.
Many people are watching me now or listening to me.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wò mí báyìí Àbí tó ń gbọ́ mi.
Let me not deceive you.
Má jẹ́ kí n tàn ọ́.
Wo orí òkè tó ń lọ, àdúrà yẹn kò lè wà effective àfi tó bá fi ẹ̀ṣẹ̀ sílẹ̀.
That mountain you are going cannot be effective or
That's what Psalm 66 verse 18 says.
You leave your sin.
But because of my time, another point, Mark 11:25 to 26.
Àwọn míì nìyí. Ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 5.
And unforgiveness spirit will hinder
Ẹ̀mí àìdáríjì ni.
your prayer.
But if ye do not forgive, neither will your Father which is in heaven forgive you your trespasses.
If you do not forgive, Thank you, sir. Yes, 26. 26.
Genesis.
No, 26. Mark 11:25 to 26. I'm waiting, sir. And unforgiveness spirits hinders prayer.
Ẹ̀mí àìlèdáríjì ni ó máa ń díwọ́ dínà àdúrà.
And when ye stand praying,
And when you start praying, forgive.
Bí a bá bẹ̀rẹ̀ sí gbàdúrà,
Ye not against any, that your Father also which is in heaven may forgive you your trespasses.
Yes, sir.
But if ye do not forgive, neither will your Father which is in heaven forgive your trespasses.
Thank you, sir. And Unforgiveness spirit hinders prayer.
Ẹ̀mí àìlèdáríjì ni ó máa ń dínà àdúrà.
Matthew 5:23 to 24.
Ìwé Mátíù orí 5.
That's an unwillingness to be reconciled to someone.
Therefore, if thou bring thy gift to the altar, and there rememberest that thy brother hath aught against thee, leave there thy gift before the altar,
Leave that gift on the altar.
Náà sílẹ̀ lórí pẹpẹ.
and go thy way.
Go that way.
First, be reconciled to thy brother, and then come and offer thy gift. Agree with thy adversary quickly.
Thank you. You can sit down. That's where I need. An unwillingness to be reconciled to someone prevent prayer from being effective.
Ẹ̀mí àìlèdáríjì ni ó máa ń dínà àdúrà láti.
You have to leave that gift on the altar. Go and reconcile with your brother and come back and offer the prayer.
Bíbélì sọ pé fi ẹ̀bùn yẹn sílẹ̀ lórí pẹpẹ.
So many of us, our prayers are not effective because we don't forgive easily.
Ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni àdúrà ò ní ìtẹ́wọ́gbà àbí kò gbà nítorí pé kò.
That's the reason why you don't see God intervene in that situation.
Nítorí náà ló fi Ọlọ́run tó dáhùn sí ọ̀rọ̀ yẹn.
So where we be concluding it,
Ìyí tí a ó ti parí ẹ̀ báyìí.
I see our Lord. Prayer, praise, Praise.
Ìyìn. Ìyìn.
That's another key of or the other keys to provoking God's intervention.
Ó jẹ́ kọ́kọ́rọ́ mi láti rú Ọlọ́run sókè.
Praise. Praise.
Ìyìn.
The book of Psalm 34.
Ìwé orin Dáfídì.
Psalm 34.
Orí 34.
1 to 3.
Ẹsẹ̀ 1 dé 3.
Psalm 34, 1 to 3.
Orin Dáfídì orí 34 ẹsẹ̀
I will bless the Lord at all times. His praise shall continually be in my mouth. My soul shall make her boast in the Lord. The humble shall hear thereof and be glad. Oh, magnify the Lord with me. And let us exalt his name together.
Thank you. Praise is very powerful, sir.
Ìyìn jẹ́ ohun tí ó lágbára.
One of the key for God provoking God's intervention.
Ó jẹ́ kọ́kọ́rọ́ kan tí ó máa ń rú Ọlọ́run sókè.
Láti dá sí nǹkan.
Dá sí nǹkan.
It's called Jehovah Jireh.
À ń pè ní Jehovah Jireh.
Lord it a little bit, sir. It's called Jehovah Jireh.
À ń pè ní Jehovah Jireh.
That's the provider.
Ó jẹ́ olùpèsè.
It's called Jehovah Rapha.
À ń pè ní Jehovah Rapha.
That's the healer.
Torí ó jẹ́ olùwòsàn.
It's called Jehovah Shalom.
À ń pè ní Jehovah Shalom.
That's peace.
Torí àlàáfíà.
It's called Jehovah Rohi.
À ń pè ní Jehovah Rohi.
That's the God who sees everything.
Torí ó jẹ́ Ọlọ́run tó rí ohun gbogbo.
It's called Jehovah El Shaddai.
À ń pè ní Jehovah El Shaddai.
That's the Almighty One in every circumstance.
Ó jẹ́ alágbára ní gbogbo ìṣòro.
When you praise God, stop dwelling on your worries,
Tó bá yin Ọlọ́run, má máa lérò, má máa ro èrò tó ń rò mọ́.
your concerns, Fear of troubles, Challenges, Bills to pay, Bills to pay.
Àwọn ohun tí wọ́n ń dojúkọ. Ìbẹ̀rù. Àwọn ìdojúkọ. Àlàáfíà láti gbà.
Àwọn owó tó fẹ́ san, owó ilé, owó school.
Àwọn
Tí o bá yin Ọlọ́run, má gbé gbogbo àwọn nǹkan sí ọkàn.
When you praise God, don't put all this in your mind.
Tí o bá fẹ́ provoke Ọlọ́run láti intervene, ìkejì ní ìyìn. Tí o bá wá yin Ọlọ́run, mú gbogbo kìíní kúrò lọ́kàn tó bá ti ní.
When you are praising God, take everything from your mind.
Òun láfi jẹ́ kí ìyìn yẹn wà effective láti fi ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀.
That is when the
Kálàmọ̀ ṣáìdà.
praise to be ready for God to come down.
Instead of doing those things, instead of thinking, being worried, be thinking of bills to pay, instead of that,
Láti má máa ronú àbí láti máa ṣe nǹkan wọ̀nyí.
Instead of that, remember what an amazing things he has done.
Rántí àwọn ohun ìyanu tí ó ti ṣe.
He has done for you.
Tí ó ti ṣe fún ọ.
Ẹ máa rántí àwọn ohun mèremère tó ti ṣe fún yín.
Remember the marvelous things he has done for you.
By doing that, in thanking him for what he has done, he is ready.
Máa yìn fún ohun tó ti ṣe, ó ṣe tán.
When you thank him for what he has done,
Tí o bá yìn fún ohun tó ṣe,
he is already settling the remaining things undone.
ó ti yanjú àwọn ohun kan tó kù.
Bóyá ìwọ tí iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀.
Maybe you have just lose your job.
Bóyá iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀.
Maybe you have just lose your job.
Ọ̀gá ilé iṣẹ́ ibi tó wà.
The boss of the work you are.
Ó fìlọ̀kulọ̀ lọ̀ ẹ́.
They tell you rubbish.
That until you sleep with me,
Ó ní àyàfi tí o bá sùn pẹ̀lú mi.
I will sack you if you don't sleep with me.
Ó ní tí o bá sùn pẹ̀lú mi, ní màá dá ẹ dúró lẹ́nu iṣẹ́.
Or maybe your mates are embezzling some monies in the company.
Bóyá àwọn akẹgbẹ́ rẹ̀ kówó jẹ nílé iṣẹ́.
And they tell you that, well, if you do not join us, we will just implicate you and you'll be sacked from this work.
Ó ní tí o bá fara mọ́ wa, a máa tú àṣírí ẹ tàbí kí wọ́n lé ẹ dànù lẹ́nu iṣẹ́.
A máa kó bá ẹ.
A máa kó bá ẹ.
We will implicate you.
A máa kó bá ẹ.
And maybe they did it as they have said,
Wọ́n sì ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ.
and you are being sacked.
Wọ́n sì lé ẹ dànù lẹ́nu iṣẹ́.
Go back to the place of praise.
Padà síbi ìyìn.
Má ro gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Don't think of those things that happen.
Pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, má ro gbogbo yẹn.
Because you have just lose your job, don't think like that.
Padà síbi ìyìn.
Go back to the place of praise.
By thanking him for what he has done before.
Yíyìn fún ohun tó ti ṣe tẹ́lẹ̀.
Ọ̀nà ìyanu tó fi gbà bá ẹ wá iṣẹ́ yẹn, tó bá yìn fún un.
The miraculous way he has done it for you. Get
He is going to settle those remaining things ọ̀dọ́.
Á yanjú àwọn ohun tó kù.
Bóyá wọ́n fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ ẹni.
Maybe you are about to lose your job.
Tàbí wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ.
Or you have already lose your job.
Torí pé o dúró ti Kristi.
Because you stood for Christ.
Padà síbi orin.
Go back to praise.
Wàá ní, "I'll put you in front, front of my battle. You are all that matters. You are all that matters. I will make room for two. You and I, Jesus. You are all that matters. You are all that matters." Wàá padà síbi ìyìn.
Go back to the place of praise.
Ọlọ́run á dẹ̀ máa mì lórí ìtẹ́.
And God will be shaking on his throne.
Ọmọ yìí yìn mí fún tí mo ti ṣe fún tẹ́lẹ̀.
This person has praised him for what he has done for me in the past.
Ó yìn mí fún torí pé mo ó ṣe ìgbéyàwó láyọ̀ àtàlàfíà.
For praising me, making the wedding ceremony to go smoothly.
Ọdún 5 ní kò dẹ̀ tí ì rí ọmọ bí o.
And this is the fifth year yet to give birth.
Ó sì ń wojú mi fún ọmọ.
And he still looking unto me.
Ó dẹ̀ yìn mí tó báyìí.
And he still praising me like this.
Angel Gabriel tó máa ń jíṣẹ́ ayọ̀ yẹn dà?
He say, "Angel Gabriel that is delivering good message, where are you?"
Lọ gbé ọmọ twins fún.
Go and give the person twins.
Power of praise.
Agbára ìyìn.
This guy is looking for good job for several years.
Ẹni yìí ó ti ń wo ojú Ọlọ́run fún
And he's worshiping me this in, in this in, he's worshiping me like this.
Ó sì ń yìn mí báyìí.
And he has been trusting me for good job.
Ó sì wojú Ọlọ́run fún iṣẹ́ gidi.
And yet he's thanking me for what I have done.
Ó sì dúpẹ́ fún ohun tí mo ti ṣe.
Go and give him a good job.
A ní áńgẹ́lì ìfúyà lọ fún ní iṣẹ́.
She's trusting for future life partner.
Obìnrin yìí ó wojú ọ̀run mi fún
For 35 years now, she's not yet married.
fún ọdún 35.
And yet he's thanking me for giving her good health.
Ó sì ń dúpẹ́ pé mo fún ní ìlera tó péye.
Go and give him, again give her the husband.
Lọ fún ní ọkọ.
Go and settle how they are going to meet.
Lọ sọ, lọ yanjú bí wọ́n ṣe máa pàdé.
And biblical examples.
Àwọn àpẹẹrẹ Bíbélì ní
Acts chapter 16, verse 25 to 28, because of our time.
Ìwé Áàtì.
Paul and Silas were praying and singing hymns to God.
Pọ́ọ̀lù àti Sáílà wọ́n ń kọrin ìyìn sí Ọlọ́run.
So through that, God intervened.
Ní ọ̀nà yẹn, Ọlọ́run dá sí ọ̀rọ̀ wọn.
Praise is a command from God.
Ìyìn ó jẹ́ ohun tí Ọlọ́run.
Psalm 150 verse 6.
Ìwé Sáàmù orí Dáfídì.
Praise is a command from God.
Ó jẹ́ ohun tí Ọlọ́run pa láṣẹ.
Psalm 150 verse 6.
Let everything that has breath praise the Lord.
Let everything that has breath praise the Lord.
Kí ohun gbogbo tó lẹ́mìí kó yin Ọlọ́run.
Praise ye the Lord. Can somebody shout hallelujah over there?
Hallelujah.
It's a command.
Ó jẹ́ ohun tí
In as much you are living, know how to praise God.
Tí o bá sì wà láyé, mọ̀ bí wọ́n ṣe ń yin Ọlọ́run.
And God is going to intervene in that situation.
Ọlọ́run sì ṣetán láti dá sí ọ̀rọ̀ ẹ.
Praise, open to Proverbs 17:22.
Ìwé Òwe orí kẹta.
Proverbs 17:22.
Ẹsẹ̀ 22.
Praise is a key to health and longevity.
Ó jẹ́ kọ́kọ́rọ́ fún ìlera pípéye àti ẹ̀mí gígùn.
And longevity. Yes, sir.
A merry heart doeth good like a medicine,
A merry heart doeth good like a medicine. Ó dàbí oògùn ni.
But a broken spirit drieth the bones.
But a broken spirit drieth the bone. A merry spirit, a merry soul.
Ọkàn tí ó dùn.
Á dàbí oògùn ni.
It be like medicine.
Àgọ́ ara á dá pépé. Bọ̀ ọkàn tó bá ń jó, tó bá wà unhappy always.
But a broken heart.
Gbogbo egungun á máa gbẹ ni.
But the
Irú wọn yìí gùn lẹ́mìí.
Such people no dey.
So for you to have good health and longevity, know how to praise God.
Fún ìwọ láti ní ìlera tó péye àti ẹ̀mí.
Have you noticed that anytime the devil want to destroy someone's
Ṣé o ti ṣàkíyèsí tí èṣù bá fẹ́ ba ayé ènìyàn jẹ́,
he causes them to be sad or unhappy
á jẹ́ kí inú wọn bàjẹ́ tàbí kí inú wọn
and doubts God's ability to save them?
Wọ́n á sì máa ṣe iyèméjì ipá Ọlọ́run láti
Instead of praising and thanking God in faith,
yálà láti máa dúpẹ́ tàbí máa yin Ọlọ́run nínú ìgbàgbọ́.
Wọ́n á máa ronú ni.
You be thinking.
Inú ìrònú gan, èṣù á tún máa borí yẹn sí.
In that thinking, the devil will still overcome.
Yí padà sí orin ọpẹ́.
Turn it to praise.
Ẹni you are worthy, you are worthy, hey, you are worthy of my praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òró máa níṣẹ́ fàyà tí o, arán lè bá ní lọ o. You are worthy. Ọba tó gbà mí là ọlọ́wọ́ iná o. Ìwọ nìkan lógo yẹ o. You are worthy. Ó ní gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. A gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Turn everything to praise.
Sọ gbogbo di ìyìn.
Inú èṣù máa bàjẹ́ ni.
The devil will be sad.
Inú èṣù máa bàjẹ́.
The devil will be sad.
Torí ohun tó ń retí lọ́dọ̀ọ̀dọ̀ rẹ ò ṣẹlẹ̀.
Because what is expecting from you does not happen.
Ohun tó dẹ̀ ń retí náà ni ìbànújẹ́ rẹ.
And what is expecting from you is sadness.
So to live long, you must be joyful and full of praise.
Láti lè ní ẹ̀mí gígùn, o gbúdọ̀ mọ̀ bí wọ́n ṣe ń yin Ọlọ́run.
Praise is a mystery that turn around misfortune.
Ìyìn ó jẹ́ ohun ìjìnlẹ̀ tó máa ń yí nǹkan ìbànújẹ́ padà.
And impossible situation into victory.
A máa sọ àwọn ohun tí ò ṣeé ṣe di àṣeyọrí.
Second Chronicles chapter 20, verse 17.
Kíróníkù kejì orí 20 ẹsẹ̀ 18.
17.
Ẹsẹ̀ 17.
Ye shall not need to fight in the battle.
You did not need to fight in that battle. Yes.
Láti jà ogun náà.
Set yourselves, stand ye still, and see the salvation of the Lord.
Yes. Stand still. Wọ́n ó ní ẹ ò nílò láti jà. Go to 21.
And when he had consulted with the people,
Now, ó sọ wọn ẹ ò nílò láti jà níbẹ̀ yẹn.
He said you don't need to fight there.
Ẹ̀yin ẹ ṣáà máa wò kẹ́ wàá wò gbọ́ Ọlọ́run.
Just be watching.
Yes, sir. 21 to 24, quickly, sir.
He appointed singers unto the Lord.
Now he now appointed singers unto the Lord.
And that should praise the beauty of holiness.
Yes.
As they went out before the
Ẹ gbọ́ mi o, àwọn ìlú tí a sọ yìí,
This town we are talking about.
Tá ń pè ní Júdà.
Wọ́n fẹ́ lọ bá àwọn ìlú mẹ́ta kan jà.
You want to go and fight with three great countries.
Ammon, Moab àti Mount Seir.
Ammon, Moabu Àti Mount Seir.
Ìlú mẹ́ta yìí fẹ́ wọ́n parapọ̀ láti bá ìlú kan tá ń pè ní Júdà jà.
They want to fight that.
Olúwa wá sọ fún wọn wípé you don't need to fight in this battle.
And God told them,
Ralaba Saida Muskadaba. Even though three cities want to confront only two, one city, you don't need to fight.
Pé ìlú mẹ́ta ló lè fẹ́ bá ń jà báyìí.
Rasaikatana Muskada.
Bá wọn jà.
What you need to do is to go with singers,
Ohun tí ẹ nílò ni pé ẹ lọ pẹ̀lú
to go with minstrels.
àwọn akọrin.
Yes.
As they went out before the army,
Now, ẹ gbọ́ mi, àwọn yẹn kó ìbọn dání àti ọkọ̀ àti àdá.
Those people came with big weapons to war, to fight war.
They came with sword,
Wọ́n wá pẹ̀lú ọ̀kọ̀, pẹ̀lú ohun tí wọ́n fi bora wọn,
with shield, with cutlass, with guns, with armor tanks, AK-47.
pẹ̀lú àdá, pẹ̀lú àwọn nǹkan ogun, Pẹ̀lú àwọn nǹkan ogun.
And God told the people of Judah that you don't need to go with armor. Just gather some choristers, some minstrels, and go to that battle together.
Ẹ kó àwọn akọrin jọ kí ẹ lọ sójú.
Continue.
And to say, "Praise the Lord."
And to o ma ṣáínì mo sì tani mo ṣáínà. Ó ní níwájú ogun tẹ́lẹ̀ yẹn, ẹ̀yin náà máa jẹ́ praise the Lord, ó sì go sí go. Praise the Lord, ó sì go sí go. Praise the Lord, ó sì go sí go. Praise the Lord. Yes.
And when they began to sing and to pray,
You will stop at verse 24. Be quick, sir.
the Lord sent ambushment against the children of Ammon.
Bí wọ́n ti ń kọrin lọ sàn.
As they were singing,
Olúwa náà wọ agbára ẹ̀ sàn.
And God sent his strength, powerful hands
Against the children of Ammon,
Lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ Ámọ́nì, Móábù
against the children of Ammon,
and Mount Seir, which were come against Judah.
àtàwọn ọmọ Síà.
And they were smitten.
Wọ́n wá para wọn.
But the children of Ammon and Moab stood up against the
Àwọn ará Ámọ́nì àti Móábù wọ́n wá ṣe kí ni o?
Stood up against the inhabitants of Mount Seir,
Wọ́n parapọ̀.
They gathered together.
Utterly to slay and destroy them.
Wọ́n wá àwọn Ámọ́nì àti Móábù wọ́n parapọ̀, wọ́n dojúkọ Mount Seir.
They gathered together to face Mount Seir.
Wọ́n para wọn.
They kill them.
And when they had made an end of the inhabitants of Seir,
Ìgbà tó wá pa àwọn ará Síà tán.
everyone left to destroy another.
Now, àwọn ará Ammon àti Moab wọ́n tún wá bára wọn jà.
And they are now fighting each other.
And when Judah came toward the watchtower in the wilderness, they looked unto the multitude,
You are going to verse 24.
And behold, they were dead bodies falling to the earth, and none escaped.
Kasaida, And none escaped.
Kò sì sí tí ó sá.
Yaba yaba laba laba laba. Ẹni ò mọ Ọlọ́run ló fi ń ṣeré sá.
Anybody that does
Rapali mo ṣàìdá. Ẹni ò márùkù ọjọ́ ló fi ń ṣeré sá.
Anyone that does not know the Ancient of Days,
Oh my God, ẹni ò mọ ni tí a ń pè ní Almighty ló fi ń ṣeré o.
The person that does not know Almighty is joking with him.
Níwájú ogun ìlú mẹ́ta tí ó dojúkọ ìlú kan.
That face one city.
Olúwa ní ẹ wá àwọn akọrin kẹ́ máa kọrin.
And God said, "Bring me strength and Sing against battle."
Ẹ máa kọrin. Níwájú ogun. Wọ́n wà níwájú ogun.
And they are in battle.
Wọ́n rí àwọn yẹn tó ń bọ̀.
And they see those people coming.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin.
And they were singing.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọrin.
And they were singing.
You are great, yes, you are. Holy God. You walked upon the sea. You raised the dead. You reign in majesty. Mighty one. Everything written about you is great. They were singing in the front of the battle.
Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ní iwájú.
And the people of Ammon and Moab joined together
Àwọn ará Moabu àti Moabu
and faced Mount Seir, and they killed them.
wọ́n sì kọjú sí Wọ́n sì pa wọ́n.
And after that, and Ammon and Moab faced each other also, and they killed themselves.
Àwọn ìlú wọ̀nyí náà tún Wọ́n sì bẹ̀rẹ̀ sí para wọn.
Ẹ wá gbọ́ ohun tí Bíbélì sọ o.
Now listen to what the Bible says.
The Bible said the people of Judah,
The Bible says àwọn Bíbélì ní àwọn ará Júdà.
They now went to the hill to look at those people, to look at those three cities with sword, with armor.
Wọ́n á lọ sórí òkè. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ́wọ́ àwọn èèyàn Wọ́n bẹ̀rẹ̀ sí wo àwọn ìlú mẹ́ta Pẹ̀lú nǹkan ogun.
They now saw that they are all dead.
Pé wọ́n ti rí Wọn pé wọ́n ti
Can I make a prophetic declaration?
Sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sí ayé.
I speak as a prophet of God.
Sọ̀rọ̀ ìlú Ọlọ́run.
Ratasa palia. Agbára tá a fi ń gbàdú tá a fi ń kọrin.
That power that makes someone to sing.
Agbára tí a fi mọ títóbi ìyìn inú ayé wa.
Oh, the powerful power of praise.
Agbára tí a fi mọ bí Ọlọ́run ti tóbi tó níbi ìyìn.
How God is powerful.
Lórúkọ Jésù, ó yá kó wọnú ayé wa.
Upon you.
Bíbélì ní pé wọ́n gbobẹ̀, wọn ò dẹ̀ rí wọn mọ́.
The Bible says they look.
Gbogbo wọn ti kú láìkú ẹnì kankan.
Every one of them died without seeing.
Ta ni ẹni tó ń wá ìṣubú rẹ yẹn?
Who is that person waiting for your downfall?
Ta ni ẹni tó ń wá ìbànújẹ́ ayé rẹ?
Who is that person waiting for your sorrow?
Ta ni ó fẹ́ sọ yẹ̀yẹ́ rẹ, tó fẹ́ sọ ayẹyẹ rẹ di yẹ̀yẹ́?
Who is that person that want to sell?
Ta ló fẹ́ fi ọmọ pa ọ́ lẹ́kún?
Who is that person that want to make your child to cry?
Ogun wo ló ti dìde sí ọ níbi tó wà yẹn?
Who is that party that have
Ṣé ogun lé ni àbí ogun òde?
The battle of home or
Ṣé ogun ènìyàn mímọ́ ni àbí ogun àwọn ẹni ibi?
Is it the battle of the
Ṣé ogun àjẹ́ ni àbí ogun oṣó àbí ogun ẹlẹ́bọlóògùn?
Wizard?
Èmi pa á ní àṣẹ.
I say with authority.
Bíbélì ní pé wọ́n ó gbìmọ̀.
The Bible says they shall conspire.
Ìmọ̀ wọn kì yóò jọ.
And their conspiracy shall
Àwọn ará Ámónì àti Móábù àti Mọ́ṣíà, wọ́n gbìmọ̀ pọ̀ lórí Júdà.
Conspire against Judah.
Ìmọ̀ wọn lórí Júdà ò dẹ̀ ṣẹ.
Conspiracy never I say with authority.
Èmi pa á ní àṣẹ bí wòlíì Olúwa.
And the prophet of the Lord.
Níbi tí o ti gbọ́ mi tó ti wò mí.
Shall release
Gbogbo àwọn tó parapọ̀ láti bà ayé rẹ jẹ́, láti pa ọ́ lẹ́kùn, láti má jẹ́ kó jó jọ wọn.
Any person that gather to make you cry. To make you cry. For you not to read the fruit of Authority.
Èmi pa á ní àṣẹ. Gbogbo wọn pátápátá.
Every one of them.
Idà Ọlọ́run ó yá kó bà wọ́n.
With them.
Ẹ ó wá wọn, ẹ ò ní rí wọn mọ́.
I see them and I find them.
Dabadabadabadaba. Praise is a spiritual technology
Ìyìn ó jẹ́ ohun ẹ̀rọ ti ẹ̀mí
that can turn away the captivity of man's life and put testimony in his mouth.
tí ó lè yí ìgbé ayé ènìyàn padà láti fi ẹ̀rí sí lẹ́nu.
When you come to an end of the road,
Tí o bá dé òpin ọ̀nà,
and humanly speaking, there is no way out,
ní òye tí ènìyàn tí ò sí ọ̀nà,
turn to God in praises.
Yí sí Ọlọ́run nínú ìyìn.
No matter how long it take, keep praising Him.
Kò sí bó ṣe pẹ́ tó, bẹ̀rẹ̀ sí máa yìn ín.
I encourage you
Mo gbà ọ́ nímọ̀ràn láti wọnú májẹ̀mú
to enter a covenant or take a decision today
àti ní ìpinnu
that complaint is not permitted to come out of your mouth anymore.
pé àwáwí kò ní tẹnu rẹ jáde mọ́.
Instead of that, praising will be what will be coming out from your mouth.
Má máa ṣàwáwí mọ́, bó ṣe bẹ́ẹ̀ máa yin Ọlọ́run.
Gratitude is the key to multiplication in the kingdom.
Ìmoore jẹ́ ọ̀nà tí nǹkan fi pọ̀ sí nínú ẹ̀ nínú tí ìjọba.
In the book of Psalm 67, 5 to 6, no need of reading that, you can just write it down. Psalm 67, verse 5 to 6.
Ìwé orin Dáfídì.
It talks about multiplication in the place of worship and praising God.
Ó sọ nípa bí nǹkan ṣe ń pọ̀ sí tí èèyàn bá yin Ọlọ́run.
So when you desire to see more of something in your life,
Nígbà tí o bá ṣetán láti rí ọ̀pọ̀ nǹkan nínú ayé rẹ,
the key is to be grateful.
Kọ́kọ́rọ́ láti lè jẹ́ ìmoore.
When a child, a son, a daughter, a children are grateful to their father for what he has done, their father will be motivated to do another thing.
Tí àwọn ọmọdé tàbí nǹkan àwọn ọmọdé tó bá jẹ́ ìmọ̀ tó bá moore fún àwọn nǹkan tí òbí ti ṣe.
So gratitude is the key to multiplication in the kingdom.
Ẹ̀mí ìmoore jẹ́ láti máa ru nǹkan sókè nínú ẹ̀mí.
You can never see the hand of God,
O ò lè rí ìka Ọlọ́run, ọwọ́ Ọlọ́run,
hand of God, if you don't celebrate his finger.
tí o ò bá yin ìka rẹ̀.
Hear this, sir.
Ẹ gbọ́ eléyìí.
You can never see the hand of God
O ò lè rí ọwọ́ Ọlọ́run
if you don't celebrate his finger.
tí o bá ṣàjọyọ̀ ìka rẹ̀.
Whenever you see the finger of God,
Tí o bá rí ìka Ọlọ́run, tí o bá ṣàjọyọ̀ rẹ̀, ìgbà yẹn wàá tó rí ọwọ́ Ọlọ́run.
if you celebrate it, that's when you see the hand of God. And you will never see all of God if you don't celebrate his hand.
O ò lè rí gbogbo Ọlọ́run bí o bá ṣe àjọyọ̀ ọwọ́ rẹ̀.
Hallelujah.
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 You can never see the hand of God
O ò lè rí ọwọ́ Ọlọ́run tí o bá ṣàjọyọ̀ ìka rẹ̀.
if you don't celebrate his finger. And you will never see all of him if you don't Celebrate his hand.
O lè má lè rí gbogbo ẹ̀ tí ò bá ṣàjọyọ̀ ọwọ́.
So when you see his finger, celebrate his hand.
Tí o bá Tí o bá rí ìka rẹ̀, ṣàjọyọ̀ rẹ̀.
Celebrate his finger. That's when he bring out or stretch out his hand.
Ìgbà náà ló tó máa nawọ́ rẹ̀ síta.
So when you now, you see now, when you now stretch, when you now appreciate his hand,
Tí o bá ṣàjọyọ̀ ọwọ́ rẹ̀,
that's when you now see all of him.
Ìgbà yẹn wàá tó rí gbogbo ara rẹ̀.
What did I mean?
Kí ni ohun tí mo ń sọ?
You need to be grateful to God. That's when you get multiplication.
O gbọ́dọ̀ jẹ́ tó jẹ́ ẹlẹ́mìí.
It does not matter the situation you are in right now.
Kò ní ṣe pẹ̀lú ìṣòro tí ó wà nínú rẹ̀ báyìí.
All you need to do is to cultivate the habit of thanksgiving and praises.
Ohun tí o nílò ní láti jẹ́ ẹni tí ó jẹ́ ẹlẹ́mìí ìmoore.
I said it the other time, for instance,
Mo sọ fún ọ bí àpẹẹrẹ.
For instance, you
Bí àpẹẹrẹ.
Okay, for instance,
Bí àpẹẹrẹ,
when you did not gain admission,
tí o bá tí ì rí
you say, "Lord, you are so faithful.
O ní Olúwa, o jẹ́ olóòótọ́.
Even though I didn't gain admission this year."
Pé ó kàn lè jẹ́ pé wọn mi ò wọlé iléèwé gíga ní ọdún yìí.
Your fiancé or your fiance just called off the wedding and broke up with you.
Àfẹ́sọ́nà rẹ̀, yálà ọkùnrin àbóbìnrin, ó kàn sọ pé ọjọ́ ìgbéyàwó ti súnmọ́ tán, ó sọ pé òun ò fẹ́ ọ mọ́.
All you should say is to thank is to all you need to say is, "Thank you, Lord,
Ohun tí o nílò láti sọ ni pé o ṣé Olúwa.
because I know it is well."
Nítorí pé mo mọ̀ pé ó dára.
Can we praise Him tonight?
Ṣé a lè yìn ní àṣálẹ́ yìí?
We may not have. Okay, let's just pray one prayer point.
Ẹ jẹ́ á gba ìgbàgbọ́.
Okay, let's praise Him
Ẹ jẹ́ á yìn
in provoking the hand of God.
Láti lè ru ọwọ́ rẹ̀ sókè.
So we will just pray like one or two prayer points
A ó kàn gbàdúrà bíi méjì àbí mẹ́ta.
and we close for tonight.
A ó sì parí ẹ̀ ní àṣálẹ́ yìí.
But I want us to activate it tonight.
Mo fẹ́ kí a mọ̀ ní àṣálẹ́ yìí.
I want us to activate it tonight.
Mo fẹ́ kí a mọ̀ ní àṣálẹ́ yìí.
Hallelujah. Bí a bá ti activate ẹ̀ lálẹ́ yìí,
As we activate it tonight,
bí ẹ bá ti ń lọ nínú ìrìn àjò yìí nínú ayé,
as you are going your journey in life,
ẹ̀yin náà máa yin Ọlọ́run.
Keep praising God.
Ẹ ó rí títóbi rẹ̀.
You will see His mightiness.
A máa yin Ọlọ́run láàrin ìṣẹ́jú 10.
Shall praise God in 10 minutes.
A máa yin Ọlọ́run láàrin ìṣẹ́jú 10.
10 minutes.
Mo dẹ̀ máa wo time mi fún. Kadosh, Kadosh, Jehovah Kadosh, Kalabadaba, Kadosh, you are coming our midst. You are God from beginning to the end. Hey, there's no place for argument. You are God all by yourself. You are God. You are God. Hey, from beginning to the end. Rialadamanamosh. There's no place for argument. Hey, you are God all by yourself. My phone number is being displayed. If you want to call me directly now, I'm going to pick your call and pray for you. And you are going to see God's intervention in your life. My number has been displayed. My number has been displayed. My number has been displayed. So if you want to come, you can call me directly now, and I'm going wherever you are all over the world, and I'm going to pray for you here live now. And as I pray for you, you will be experiencing God's intervention in your life.
Ìdásí Ọlọ́run.
You are God all by yourself. Ọlọ́run tí a kò lè dá dúró. Ó gbé ọ ga o. Hey. Ọlọ́run tí a kò lè dá dúró. Bàbá mi o. Ó gbé ọ ga o. Ewu orí ó Sọ́dọ̀gbórí Ọlọ́run àwọn ọlọ́run, ẹkùn ọkọ̀ Fáráò. Hey! Òbánilẹ́lejò wá tó nílé máa jẹ́. You are the King of Kings, the Lord of Lords, the I am that I am. Omniscience, omnipresence. Jehovah Jireh, Jehovah Shammah, Jehovah Rapha, Jehovah Shalom. You are the Jehovah Jireh, the provider. You are Jehovah Rapha, the healer. You are Jehovah Shalom, the peace. You are Jehovah Rohi, the God who sees everything. You are Jehovah El Shaddai, the Almighty One in every circumstance. We exalt your holy name. We lift your name. We lift your name. We lift your name. We lift your name. Daddy, we lift your name. Ah, we lift your name. Daddy, we lift your name. Ah, we lift your name. We shout hallelujah. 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 We shout hallelujah. Hallelujah. We shout hallelujah. Hallelujah. We shout hallelujah. Hallelujah. Musala Erurale katale massage. Aradade manano shade aba. Aradole barada ladada. Irurada bashali baradade. Anoruseke yadadado. Iyadadadada badada. Orada da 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 da. Ashabalana mosale yadosa. Erurada barano siada. Inana mashabala kosiaba. Hear me.
Gbọ́ eléyìí.
I see God
Mo rí Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára rẹ̀
with his mighty hand intervene in people's situation right now.
Dá sí ọ̀rọ̀ àwọn èèyàn.
Wherever you are worshiping, begin to praise the Lord with me right now.
Kí jẹ́ tí mo wà báyìí. Bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run.
And you are going to experience change in your life.
Ẹ ó sì rí àyípadà nínú ayé.
You will be going to be experiencing change in your life.
Ó sì rí àyípadà nínú ayé.
If you are trusting the Lord for the fruit of the womb, as you begin to worship Him now, you are getting your babies.
Ẹ bá yin Ọlọ́run fún èso. Ẹ bẹ̀rẹ̀ sí gba
As you begin to worship God now, you are trusting the Lord for job,
Ẹ bá sì yin Ọlọ́run báyìí. Ẹ bá wo Ọlọ́run fún iṣẹ́.
you are getting the job. You are trusting the Lord for visa to travel out.
Ẹ bá wo Ọlọ́run.
As you are worshiping God now, you are getting your visa.
Ẹ bá wò wá báyìí. Gbà báyìí.
You are trusting the Lord for good health. You are sick, you are trusting the Lord for good health. As you begin to worship God now, you are regaining back your strength. You are receiving divine healing now. Hallelujah. Yes. You reign, you reign, you reign, you ancient your skin. Cry out, Kadosh, you are mighty on your throne. You reign, you ancient your skin. Cry out, Kadosh, you are mighty Healing some people right now. Olúwa ló fẹ́ lo fídíò yìí fún healing. Mark my words, Olúwa ló fẹ́ lò fún healing. On your throne, you are mighty on your throne. You are mighty on your throne. Break forth the spirit of the truth. Cry out, Kadosh. You are mighty on your throne. Oh, see the ancient and your skin. We cry, Kadosh. You are mighty on your throne. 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 Ladaba, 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 daba, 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 daba. Sing this song after me. We worship you. We worship you. Can you begin to pray the Holy Ghost if you can? Lord, my God, I worship you in Yoruba language. Ìwọ ni arúgbó ọjọ́.
Variation of days.
Ògbéni níjà kẹ́rù ó b'oníjà. Òwánilálejò wá tónílé máa jẹ. Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, èmi ni tí ń jẹ́ èmi ni.
I am that I am.
Ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń migbó kìjikìji.
The one that shook the forest.
Ẹ̀mí inú wòlíì.
The spirit in the prophet.
Kalabadabadabadabada. Zipradabadabadabadabash. I go to Igbo land. You are the Ebube. Ebube Dima. Ebube Chukwu. Hey, you are the Eze. You are the king. I go to Hausa land. Na gode Jesu. Na gode Jesu. Ralama. I go to Hebrew land. You are the Amasiah Yahushua. I go to the Greece land and I speak in Greek. You are the Christos. You are the Ekletios. You are the Theos. Ramos Saida. I go back to the Hebrew language. Ruach Akadosh. Alamos Shaida, the Holy Spirit. You are the Kábíyèsí. You are the arúgbó ọjọ́ that is greater than Ọbásanjọ́. Ọba àìkú that is far better than Atiku. Ọba tí ń gbọ́ àdúrà irrespective of President Yar'Adua. He that delivered Daniel from the den of lion, can Ọ̀túnba Gbénga Daniel be compared to him? The master of Simon Peter, Jehovah El Shaddai, Jehovah El Shaddai, you are the King of Kings. And I go to the heavenly language now. If you can pray the Holy Ghost with me, you can pray now. I travel to the heavens and I speak the tongues of angels. Ralabas, elebrianadamos, elebradalabusa.
Healing now. I see divine intervention now. I sing in the Holy Ghost now. Ay, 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 ay. Ay, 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 ay. Ay, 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 ay. Ay, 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 ay. Ay, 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 ay. Ya, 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 ya. Ah! Ya, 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 ya. Radamos. Ya, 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 ya. Ya, ya, ya. Da, da, da. My daddy, my daddy, your baby is singing. I will be singing and dancing and shouting for the rest of eternity. You are my daddy, your baby is singing. I will be singing and dancing and shouting for the rest of eternity. You are my honey, my honey. Your favorite is singing. I will be singing and dancing and shouting for the rest of eternity. Only you, only you, only you, only you, my God. Only you, only you, only you, only you. Riadaba. Only you, my God. Ranamusada. I can see God. Hashabalababa. I can see God. Mahene Musaida. I can see God. Mekalabashaida. Ole Mosaine Mosaida. My people that are here, please see God with me. I'm seeing God. Masaya bada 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 bada. La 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 la. La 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 la. La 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 la.
Ó ní mo dá padà. Ẹ gbọ́ bí mo ti fẹ́ kọ. Mo dá padà sọ́dọ̀ rẹ o bàbá. Bàbá tó lógo àti ìyìn. Mo dá padà sọ́dọ̀ rẹ bàbá. Mo dá padà. Mo dá padà sọ́dọ̀ rẹ o bàbá. Ọba tó lógo àti ìyìn. Ṣé bí wọ́n nìkan ló ní? Mo dá wọn padà sọ́dọ̀ rẹ bàbá. Ọlọ́run ti sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Ọpẹ́ ni mo mú wá. Ijó mi rèé, tẹ́wọ́ gba ọpẹ́ mi. Hallelujah sí Ọlọ́run ọ̀run. Hey! Hallelujah sí mẹ́ta lọ́kan. Ó dá padà. Ó dá padà sọ́dọ̀ rẹ̀ o bàbá. Bàbá aláwọ̀ Olódùmarè. Bàbá tó lógo àti ìyìn. Ṣé bí wọ́n nìkan ló ní? Ó dá wọn padà sọ́dọ̀ rẹ̀. Olórin kan kọrin kan, mo rí Ọlọ́run seriously. Ó ní mi ò mọ ní tó fi fẹ́ràn mi. Ọlọ́run ń ṣiṣẹ́ lọ́wọ́ sà, Ali Musaida. Mi ò mọ ní tó fi fẹ́ràn mi. Ayé mo ṣáìdì mo ṣáìdà. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Ya, ya, ya. Mo dárí pé Jésù fẹ́ràn mi. Some people might be looking at me or hearing me that what is wrong with this boy? That what is wrong with this guy? I can see God. And I heard what he tells me. He said he's going to heal people this hour. Just trusting God for good job. He said he's intervening right now. Oh, you don't see what I'm seeing. That's why you don't understand me. You just connect with me by worshiping Him. I said we'll be spending 10 minutes in worshiping God. We have spent more than 25 minutes. Mi ò mọ ní tó fi fẹ́ràn mi. Mi ò mọ ní tó fi fẹ́ràn mi. Olúwa ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí o. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Bẹ́ẹ̀ bá bi mí léèrè, mi ò mọ̀. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Nígbà tí mo wò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. It's too loud, please. Mo rí pé ó ga. Hey. Mo rí pé ó ga. Hey. Mo rí pé ó ga bàbá. Nígbà tí mo rò ó, nígbà tí mo rò ó, àánú rẹ̀ lórí mi. Mo rí pé ó ga. Hey. Mo rí pé ó ga. Mo rí pé ó ga. Nobody, nobody, nobody's like you. Lalabo, zalabadabada, nobody, nobody's like you. Nobody's like my Jesus. I fall in love with you, Jesus. I fall in love with you, Jesus.
Ni ìbẹ̀rẹ̀ mi, ìwọ ni àárín mi, ìwọ ni òpin mi. You know everything about me, Lord.
Nípa mi, Olúwa.
I return all adoration and glory to you, Lord.
Dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ.
Thank you, Daddy. Olórin kan kọrin kan.
The songwriter says,
Please do the mic. Do the mics. Ọkàn mi yọ̀ nínú Olúwa. Ah, torí ó jẹ́ ìyè fún mi. Ó ní ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Hey, ayọ̀ ńlá nínú rẹ̀. Èmi yọ̀. Èmi yọ̀ o, èmi yọ̀ nínú rẹ̀. Hey! Hey! Ọkàn mi nítorí orí mi yọ̀ nínú rẹ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sùn. Mo rí Ọlọ́run lálẹ́ yìí, á sáyé mo sẹ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni wàá ti máa ṣèrègùn. Hey! Onídùúró mi ò ṣe é o. Onídùúró mi ò ṣe é gidi gan. Onídùúró mi ò máa ṣe é gidi gan. Ah, tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Hey, tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa ṣe é. Hey, onídùúró mi ẹ ṣé o. Onídùúró mi ò ṣe é gidi gan. Onídùúró mi ò ṣe é gidi gan. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa ṣe é. Onídùúró mi ò ṣe é o. If you are trusting the Lord for anything now,
Ẹ bá wo Ọlọ́run fún ohunkóhun báyìí.
If you are trusting the Lord for anything now,
Tí ẹ bá wo Ọlọ́run fún ohunkóhun báyìí.
I want to sing like one or two or three songs now,
Orin kan méjì àti mẹ́ta báyìí.
and we close for tonight.
A ó sì parí àṣálẹ́ yìí.
But I have a strong belief
Mo sì ní ìgbàgbọ́ tó jinlẹ̀
that your testimony is certain.
pé ẹ̀rí yín dájú.
Please, where's the phone? Where's the phone? That your testimony is sure.
Pé ẹ̀rí yín dájú.
That your testimony is sure.
Pé ẹ̀rí yín dájú.
Ẹ kọrin pẹ̀lú mi níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi.
Sing this song wherever you are.
Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Hey, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Mo pè é, For you
Mo gbàdúrà fún yín.
as you go tonight
Bí ẹ ṣe lọ ní àṣálẹ́ yìí.
or this afternoon or this morning, whenever you are just listening to me or hearing me,
Gbogbo wákàtí wákàtí tí ẹ bá gbọ́ báyìí.
Your testimony is sure in the name of Jesus.
Amen.
Everything you lay your hands on as from today
Gbogbo tí ẹ bá ti dáwọ́ lé
shall prosper in the name of Jesus.
Amen.
I pray for my viewers all over the world.
Mo gbàdúrà fún gbogbo olùwò ní gbogbo àgbáyé.
Oh, Masaida, Ọlọ́run Olúwayọ̀mí Ọlámigòkè, God bless you. You are lifted.
Amen.
Òṣótókun Ọpẹ́yẹmí Ọdúnọlá, you are lifted in the name of Jesus.
Amen.
And I bless you all. I pray as you go, you are going with testimony.
Mo gbàdúrà bí ẹ ṣe lọ
Amen.
Whatever you lay your hands on shall prosper in the name of Jesus.
Gbogbo tí ẹ bá
Amen.
Your testimony is sure in the name of Jesus.
Amen.
Your testimony is certain in the name of Jesus.
Amen.
So shall it be.
Amen.
So shall it be.
Amen.
Ẹ lọ kẹ́ lọ máa ṣe rere.
Amen.
You trust the Lord for visa, go and get that visa.
Amen. Jesus' name.
You that you are in abroad,
Ẹ tẹ́ wàá lóyìnbó.
You are getting divine help in the name of Jesus.
Amen. Jesus'
You can message me. I pray with you and I prophesy to you. Let's sing our song as you go. Èmi nígbàgbọ́ pé testimony ti sure.
Amen.
Let's sing our song as we go.
Bí a ṣe lọ.
As I sleep tonight, may the angel of the Lord stand beside me to give me revelation while I'm sleeping tonight. As I sleep.
You give me revelation while I'm sleeping tonight. Hallelujah. Amen. Everybody, I pray you are receiving divine upliftment.
Amen.
Thanks for being patient. God bless you all. Remain blessed. Don't forget, today is Friday, our white fasting and prayer. So, hey, all these prayers are coming out with authority.
Gbogbo àdúrà yìí Ó wá pẹ̀lú àṣẹ.
The Bible says these signs cannot happen. These things cannot happen except by fasting and prayer.
Bíbélì ní nǹkan
So you can join us every Wednesday.
Àwẹ̀ àtàdúrà.
We do fast. So the prayer point to pray will be sent to our page, CAC New Covenant International Ministry of Ondo State. Likewise, every Friday, our white fasting and prayer.
Gbogbo ọjọ́ Friday, Àwẹ̀ funfun àti àdúrà.
So we are all in white fasting and prayer right now. So every word that comes out of my mouth, it's a declaration.
Ó jẹ́ Ó jẹ́ nǹkan tó wá pẹ̀lú àṣẹ.
It's filled with authority. And God bless you all.
Ọlọ́run
Remain blessed. Shalom in Jesus' name. God bless you. Thank you, Holy Spirit. Thank you, thank you, Lord Jesus. We exalt your holy name. We exalt your holy name.